Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ kẹjọ nínú oṣù kejì. À ń tẹ̀ síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Ẹ́kísódù orí 27. Ẹ́kísódù orí 28. Ìhìnrere ti Máàkù orí 5. Lẹ́yìn náà a ka Orin Dáfídì orí 34. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ́kísódù orí 27. Ìwọ ó sì tẹ́ pẹpẹ igi ṣíttímù kan, ìnà rẹ̀ ìgbọ̀nwọ́ 5 àti ìbú rẹ̀ ìgbọ̀nwọ́ 5, ìwọ̀n kan ní ìhà mẹ́rẹ̀ẹ̀rin, ìgbọ̀nwọ́ 3 sì ni gíga rẹ̀. Ìwọ ó sì ṣe ìwo rẹ̀ sí orí igun mẹ́rẹ̀ẹ̀rin rẹ̀, ìwo rẹ̀ yóò sì wà lára rẹ̀, ìwọ ó sì fi idẹ bò ó. Ìwọ ó sì ṣe tásà rẹ̀ láti máa gba eérú rẹ̀, àti ọ̀kọ̀ rẹ̀, àti àwokòtò rẹ̀, àti kọ́kọ́rọ́ ẹran rẹ̀, àti àwo iná rẹ̀ wọ̀n-ọn-nì. Gbogbo ohun èlò rẹ̀ ni ìwọ ó fi idẹ ṣe. Ìwọ ó sì ṣe ojú ààrò idẹ fún un ní iṣẹ́ àwọ̀n, lára àwọ̀n náà ni kí ìwọ kí ó ṣe òrùka mẹ́rin ní igun mẹ́rẹ̀ẹ̀rin rẹ̀. Ìwọ ó sì fi sí abẹ́ àyíká pẹpẹ náà nísàlẹ̀, kí àwọ̀n náà kí ó lè dé ìdajì pẹpẹ náà. Ìwọ ó sì ṣe ọ̀pá fún pẹpẹ náà, ọ̀pá igi ṣíttímù, ìwọ ó sì fi idẹ bò wọ́n, a ó sì fi ọ̀pá rẹ̀ bọ òrùka wọ̀n-ọn-nì. Ọ̀pá wọ̀n-ọn-nì yóò sì wà ní ìhà méjèèjì pẹpẹ náà láti máa fi rù ú. Oníhò nínú ni ìwọ ó fi apákó ṣe, bí a ti fi hàn ọ́ lórí òkè, bẹ́ẹ̀ ni kí wọn kí ó ṣe é. Ìwọ ó sì ṣe àgbàlá àgọ́ náà ní ìhà gúúsù lọ́wọ́ ọ̀tún, lí aṣọ títa àgbàlá tí ọ̀gbọ̀ olókùn wíwẹ́ tí 100 ìgbọ̀nwọ́ ìnà yóò wà ní ìhà kan. Àti 20 òpó rẹ̀, àti 20 ihò ìtẹ̀bọ̀ wọn kí ó jẹ́ idẹ. Ìkọ́ òpó wọ̀n-ọn-nì àti ọ̀pá ìsopọ̀ wọn kí ó jẹ́ fàdákà. Àti bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní ti ìhà àríwá, ní gúúsù, aṣọ títa wọ̀n-ọn-nì yóò jẹ́ 100 ìgbọ̀nwọ́ ní ìnà wọn, àti 20 òpó rẹ̀ àti 20 ihò ìtẹ̀bọ̀ rẹ̀ kí ó jẹ́ idẹ. Ìkọ́ òpó wọ̀n-ọn-nì àti ọ̀pá ìsopọ̀ wọn kí ó jẹ́ fàdákà. Àti ní ti ìbú àgbàlá náà, ní ìhà ìwọ̀-oòrùn li aṣọ títa 50 ìgbọ̀nwọ́ yóò wà, òpó wọn mẹ́wàá, àti ihò ìtẹ̀bọ̀ wọn mẹ́wàá. Àti ìbú àgbàlá náà ní ìhà ìlà-oòrùn sí ìhà ìlà-oòrùn yóò jẹ́ 50 ìgbọ̀nwọ́. Aṣọ títa apá kan ẹnu-ọ̀nà náà yóò jẹ́ ìgbọ̀nwọ́ 15, òpó wọn mẹ́ta, ihò ìtẹ̀bọ̀ wọn mẹ́ta. Àti Ní ìhà kejì ni aṣọ títa ìgbọ̀nwọ́ 15 yóò wà, òpó wọn mẹ́ta àti ihò ìtẹ̀bọ̀ wọn mẹ́ta. Àti fún ẹnu-ọ̀nà àgbàlá náà, aṣọ títa 20 ìgbọ̀nwọ́ yóò wà, ti aṣọ aláró, àti elése àlùkò, àti òdòdó, àti ti ọ̀gbọ̀ olókùn wíwẹ́ tí a fi iṣẹ́ abẹ́rẹ́ ṣe, òpó wọn mẹ́rin àti ihò ìtẹ̀bọ̀ wọn mẹ́rin. Gbogbo òpó tí ó yí sàárè náà ká li a ó sì fi ọ̀pá fàdákà sopọ̀, ìkọ́ wọn yóò jẹ́ fàdákà àti ihò ìtẹ̀bọ̀ wọn ti idẹ. Ìnà àgbàlá náà kí ó jẹ́ 100 ìgbọ̀nwọ́, àti ìbú rẹ̀ 50 ìgbọ̀nwọ́, àti gíga rẹ̀ ìgbọ̀nwọ́ 5, ti ọ̀gbọ̀ olókùn wíwẹ́, àti ihò ìtẹ̀bọ̀ wọn ti idẹ. Gbogbo ohun èlò àgọ́ náà, ní gbogbo ìsìn rẹ̀, àti gbogbo èèkàn rẹ̀, àti gbogbo èèkàn àgbàlá náà kí ó jẹ́ idẹ. Ìwọ ó sì pàṣẹ fún àwọn ọmọ Israẹli kí wọn kí ó mú òróró ólífì dáradára tí a gún fún ọ wá, fún ìmọ́lẹ̀ láti mú kí fìtílà kí ó máa tàn nígbà gbogbo. Ní àgọ́ àjọ lẹ́yìn òde aṣọ ìkélé tí ó wà níwájú ẹ̀rí náà, Aaroni tí òun ti àwọn ọmọ rẹ̀ ni yóò tọ́jú rẹ̀ láti alẹ́ títí di òwúrọ̀ níwájú Olúwa. Yóò sì di ìlànà láéláé ní ìrandíran wọn lọ́dọ̀ àwọn ọmọ Israẹli. Ẹ́kísódù orí 28. Ìwọ sì mú Aaroni arákùnrin rẹ àti àwọn ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀ sí ọ̀dọ̀ rẹ kúrò nínú àwọn ọmọ Israẹli, kí òun kí ó lè máa ṣe iṣẹ́ àlùfáà fún mi, àní Aaroni, Nadabu àti Abihu, Eleasari àti Itamari, àwọn ọmọ Aaroni. Ìwọ ó sì dá aṣọ mímọ́ fún Aaroni arákùnrin rẹ fún ògo àti fún ọ̀ṣọ́. Ìwọ ó sì sọ fún gbogbo àwọn tí ó ṣe amòye, àwọn ẹni tí mo fi ẹ̀mí ọgbọ́n kún, kí wọn kí ó lè dá aṣọ Aaroni láti yà á sí mímọ́, kí ó lè máa ṣe iṣẹ́ àlùfáà fún mi. Wọ̀nyí sì li aṣọ tí wọn ó dá: Ìgbàyà kan, àti ẹ̀wù efodi, àti aṣọ ìgúnwà, àti ẹ̀wù àwọ̀tẹ́lẹ̀ ọlọ́nà, fìlà, àti ọ̀já àmùrè. Wọn ó sì dá aṣọ mímọ́ wọ̀nyí fún Aaroni arákùnrin rẹ àti fún àwọn ọmọ rẹ̀, kí òun kí ó lè máa ṣe iṣẹ́ àlùfáà fún mi. Wọn ó sì mú wúrà, àti aṣọ aláró, àti elése àlùkò, àti òdòdó, àti ọ̀gbọ̀. Wọn ó sì ṣe ẹ̀wù efodi ti wúrà, ti aṣọ aláró, àti elése àlùkò, ti òdòdó, àti ọ̀gbọ̀ olókùn wíwẹ́ iṣẹ́ ọlọ́nà. Yóò ní aṣọ èjìká méjì tí ó solù lí etí rẹ̀ méjèèjì, bẹ́ẹ̀ ni kí a so ó pọ̀, àti onírúurú ọ̀nà Ọ̀já rẹ̀ tí ó wà lórí rẹ̀ yóò rí bákan náà gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀, ti wúrà, ti aṣọ aláró, òdòdó àti ọ̀gbọ̀ olókùn wíwẹ́. Ìwọ ó sì mú òkúta óníkì méjì, ìwọ ó sì fín orúkọ àwọn ọmọ Israẹli sára wọn, orúkọ àwọn mẹ́fà sára òkúta kan àti orúkọ mẹ́fà ìyókù sára òkúta kejì, gẹ́gẹ́ bí ìbí wọn. Iṣẹ́ ọnà àfín òkúta, bí ìfín èdìdì àmì ni ìwọ ó fín òkúta méjèèjì gẹ́gẹ́ bí orúkọ àwọn ọmọ Israẹli, ìwọ ó sì dè wọ́n sí ojú ìdè wúrà. Ìwọ ó sì fi òkúta méjèèjì sí èjìká ẹ̀wù efodu náà, lí òkúta ìrántí fún àwọn ọmọ Israẹli. Aaroni yóò sì máa ru òkúta wọn níwájú Olúwa lí èjìká rẹ̀ méjèèjì fún ìrántí. Ìwọ ó sì ṣe ojú ìdè wúrà, àti okùn ẹ̀wọ̀n méjì ti kìkì wúrà. Iṣẹ́ ọnà lílọ́ ni kí ìwọ kí ó fi ṣe wọ́n, kí ìwọ kí ó sì so okùn ẹ̀wọ̀n iṣẹ́ ọnà lílọ́ nì sí ojú ìdè náà. Ìwọ ó sì fi iṣẹ́ ọ̀gbọ̀ náà ṣe ìgbàyà ìdájọ́ náà, nípa iṣẹ́ ọnà ẹ̀wù efodu ni ìwọ ó ṣe é, ti wúrà, ti aṣọ aláró, àti elése àlùkò, àti òdòdó, àti ọ̀gbọ̀ olókùn wíwẹ́ ni ìwọ ó fi ṣe é. Ìhà mẹ́rin ọgbọọgba ni kí ìwọ kí ó ṣe é ní ìṣẹ́po méjì. Ìka kan ní ìnà rẹ̀, ìka kan sì ní ìbú rẹ̀. Ìwọ ó sì to ìtò òkúta sínú rẹ̀, ẹsẹ̀ òkúta mẹ́rin, ẹsẹ̀ kìíní, sardiu, topasi àti smaragdu, èyí li ẹsẹ̀ kìíní. Ẹsẹ̀ kejì, emeraldi, safiru àti diamondi, àti ẹsẹ̀ kẹta, ligure, agate àti ametistu, àti ẹsẹ̀ kẹrin, berilu àti óníkì àti jasperi. A ó sì tò wọ́n sí ojú wúrà ní dídè wọn. Òkúta wọ̀n-ọn-nì yóò sì wà gẹ́gẹ́ bí orúkọ àwọn ọmọ Israẹli 12, gẹ́gẹ́ bí orúkọ wọn, bí ìfín èdìdì àmì, olúkúlùkù gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ ni wọn ó wà fún ẹ̀yà Israẹli méjèèjìlá. Ìwọ ó sì ṣe okùn ẹ̀wọ̀n kíká wúrà iṣẹ́ ọnà lílọ́ sí ìgbàyà náà. Ìwọ ó sì ṣe òrùka wúrà méjì sára ìgbàyà náà, ìwọ ó sì fi òrùka méjì náà sí etí méjèèjì ìgbàyà náà. Ìwọ ó sì fi okùn ẹ̀wọ̀n wúrà méjèèjì sínú òrùka méjì wọ̀n-ọn-nì lí etí ìgbàyà náà, àti etí ẹ̀wọ̀n méjì ni kí ìwọ kí ó so mọ́ ojú ìdè méjèèjì, kí o sì fi sí èjìká ẹ̀wù efodu náà níwájú rẹ̀. Ìwọ ó sì ṣe òrùka wúrà méjì, ìwọ ó sì fi wọ́n sí etí méjèèjì ìgbàyà náà, ní etí rẹ̀ tí ó wà ní ìhà ẹ̀wù efodu náà ní ìhà inú. Ìwọ ó sì ṣe òrùka wúrà méjì, Ìwọ ó sì fi wọ́n sí èjìká ẹ̀wù efodi méjèèjì nísàlẹ̀, sí ìhà iwájú rẹ̀ tí ó kọjúsí ìsọlù rẹ̀, lókè onírúurú ọ̀nà ọ̀já ẹ̀wù efodi náà. Wọn ó sì fi òrùka rẹ̀ so ìgbàyà náà mọ́ òrùka ẹ̀wù efodi náà tí òun ti ọ̀já àwọn aláró, kí ó lè wà lókè onírúurú ọ̀nà ọ̀já ẹ̀wù efodi náà, kí a má sì ṣe tú ìgbàyà náà kúrò lára ẹ̀wù efodi náà. Aaroni yóò sì máa ru orúkọ àwọn ọmọ Israẹli nínú ìgbàyà ìdájọ́ lé àyà rẹ̀, nígbà tí ó bá ń wọ ibi mímọ́ nì lọ, fún ìrántí nígbà gbogbo níwájú Olúwa. Ìwọ ó sì fi Úrímù òun Túmímù sínú ìgbàyà ìdájọ́, wọn ó sì wà lé àyà Aaroni nígbà tí ó bá ń wọlé lọ níwájú Olúwa. Aaroni yóò sì máa ru ìdájọ́ àwọn ọmọ Israẹli lé àyà rẹ̀ nígbà gbogbo níwájú Olúwa. Ìwọ ó sì ṣe aṣọ ìgúnwà ẹ̀wù efodi náà ní kìkì aṣọ aláró. Ojú ọ̀run yóò sì wà láàrín rẹ̀ fún orí, ọ̀já ìṣẹ́tí yóò sì wà yí ojú rẹ̀ ká. Iṣẹ́ oníṣọ̀nà gẹ́gẹ́ bí ẹ̀wù ogun kí ó má ba fàya. Àti ní ìṣẹ́tí rẹ̀ nísàlẹ̀ ni ìwọ ó ṣe pómégíránétè aṣọ aláró, àti elése àlùkò, àti òdòdó yí ìṣẹ́tí rẹ̀ ká, àti ṣaworo wúrà láàrín wọn yíká. Ṣaworo wúrà kan àti pómégíránétì kan, ṣaworo wúrà kan àti pómégíránétì kan lí etí ìṣẹ́tí aṣọ ìgúnwà náà yíká. Òun ó sì wà lára Aaroni láti máa fi ṣiṣẹ́, a ó sì máa gbọ́ ìró rẹ̀ nígbà tí ó bá wọ ibi mímọ́ lọ níwájú Olúwa, àti nígbà tí ó bá sì ń jáde bọ̀, kí ó má ba kú. Ìwọ ó sì ṣe àwo ní kìkì wúrà, ìwọ ó sì fín sára rẹ̀ gẹ́gẹ́ bí fífín èdìdì àmì pé mímọ́ sí Olúwa. Ìwọ ó sì fi sára ọ̀já àwọn aláró kí ó lè máa wà lára fìlà nì, níwájú fìlà náà ni kí ó wà. Òun ó sì máa wà níwájú orí Aaroni, kí Aaroni lè máa ru ẹ̀ṣẹ̀ ohun mímọ́, tí àwọn ọmọ Israẹli yóò sì yà sí mímọ́ nínú gbogbo ẹ̀bùn mímọ́ wọn. Òun ó sì máa wà níwájú orí rẹ̀ nígbà gbogbo, kí Olúwa kí ó lè ní inú dídùn sí wọn. Ìwọ ó sì fi ọ̀gbọ̀ dídára hun ẹ̀wù àwọ̀tẹ́lẹ̀, ìwọ ó sì fi ọ̀gbọ̀ dídára ṣe fìlà, ìwọ ó sì fi iṣẹ́ abẹ́rẹ́ ṣe ọ̀já àmùrè. Ìwọ ó sì dá ẹ̀wù àwọ̀tẹ́lẹ̀ fún àwọn ọmọ Aaroni, ìwọ ó sì dá ọ̀já àmùrè fún wọn, ìwọ ó sì dá fìlà fún wọn fún ògo àti fún ọ̀ṣọ́. Ìwọ ó sì fi wọ́n wọ Aaroni arákùnrin rẹ àti àwọn ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀, ìwọ ó sì ta òróró sí wọn lé orí, ìwọ ó sì yà wọ́n sí mímọ́, ìwọ ó sì sọ wọ́n di mímọ́, kí wọn kí ó lè máa ṣe iṣẹ́ àlùfáà fún mi. Ìwọ ó sì dá ṣòkòtò ọ̀gbọ̀ fún wọn láti máa fi bo ìhòhò wọn kí ó ti ìbàdí dé itan. Wọn ó sì wà lára Aaroni àti lára àwọn ọmọ rẹ̀ Nígbà tí wọ́n bá wọ inú àgọ́ àjọ lọ tàbí nígbà tí wọ́n bá súnmọ́ pẹpẹ láti ṣiṣẹ́ ní ibi mímọ́, kí wọn kí ó má ba dẹ́ṣẹ̀, wọn a sì kú. Ìlànà láéláé ni fún un àti fún irú ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀. Ìhìnrere Máàkù orí 5. Jésù mú wèrè ará Gerasénì láradá. Wọ́n sì wá sí apá kejì òkun, ní ilẹ̀ àwọn ará Gàdárà. Nígbà tí ó sì ti inú ọkọ̀ jáde, lójúkan náà ọkùnrin kan tí ó lé ẹ̀mí àìmọ́ pàdé rẹ̀, ó ń ti ibi ibojì jáde wá, ẹni tí ó ní ibùgbé rẹ̀ nínú ibojì, kò sì sí ẹni tí ó lè dè é, kò sí, kì í ṣe ẹ̀wọ̀n. Nítorí pé nígbà púpọ̀ li a ti ń fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àti ẹ̀wọ̀n dè é, òun a sì dá ẹ̀wọ̀n náà méjì, a sì dá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wẹ́wẹ́, bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan tí ó ní agbára láti sé e rọ̀. Àti nígbà gbogbo, ní ọ̀sán àti ní òru, ó wà lórí òkè àti nínú ibojì, a máa kígbe, a sì máa fi òkúta pa ara rẹ̀ lára. Ṣùgbọ́n nígbà tí ó rí Jésù ní òkèèrè, ó sáré wá, ó sì foríbalẹ̀ fún un, ó sì ń kígbe ní ohùn rara wí pé, Kí ní ṣe tèmi tìrẹ, Jésù, ìwọ ọmọ Ọlọ́run Ọ̀gá-ògo? Mo fi Ọlọ́run bẹ̀ ọ́ kí ìwọ kí ó má ṣe dá mi lóró. Nítorí tí ó wí fún un pé, Jáde kúrò lára ọkùnrin náà, ìwọ ẹ̀mí àìmọ́. Ó sì bi í léèrè pé, Orúkọ rẹ? Ó sì dáhùn wí pé, Líjíọ́nì li orúkọ mi, nítorí àwa pọ̀. Ó sì bẹ̀ ẹ́ gidigidi pé kí ó má ṣe rán wọn jáde kúrò ní ilẹ̀ náà. Agbo ọ̀pọ̀ ẹlẹ́dẹ̀ kan sì wà níbẹ̀ tí ń jẹ lẹ́bàá òkè. Gbogbo àwọn ẹ̀mí èṣù bẹ̀ ẹ́ wí pé, Rán wa lọ sínú àwọn ẹlẹ́dẹ̀, kí àwa kí ó lè wọ inú wọn lọ. Lọ́gán Jésù sì jọ̀wọ́ wọn, àwọn ẹ̀mí àìmọ́ sì jáde, wọ́n sì wọ inú àwọn ẹlẹ́dẹ̀ lọ. Agbo ẹlẹ́dẹ̀ sì tú pú, wọ́n sì súré ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sínú òkun, wọ́n sì tó ìwọ̀n 2,000, wọ́n sì kú sínú òkun. Àwọn tí ń bọ́ wọn sì sá, wọ́n sì lọ ròyìn ní ìlú ńlá àti ní ilẹ̀ náà. Wọ́n sì jáde lọ láti wo ohun náà tí ó ṣe. Wọ́n sì wá sọ́dọ̀ Jésù, wọ́n sì rí ẹni tí ó ti ní ẹ̀mí èṣù, tí ó sì ní léjíọ́nì náà, ó jókòó, ó sì wọṣọ, iyè rẹ̀ sì bọ́ sí ipò, ẹ̀rù sì bà wọ́n. Àwọn tí ó rí i sì ròyìn fún wọn bí ó ti rí fún ẹni tí ó lí ẹ̀mí èṣù àti ti àwọn ẹlẹ́dẹ̀ pẹ̀lú. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í bẹ̀ ẹ́ wí pé kí ó lọ kúrò ní agbègbè wọn. Bí ó sì ti ń wọ inú ọkọ̀, ẹni tí ó ti lí ẹ̀mí èṣù náà, ó ń bẹ̀ ẹ́ kí òun kí ó lè máa bá a gbé. Ṣùgbọ́n Jésù kò gbà fún un, ṣùgbọ́n ó wí fún un pé, Lọ sí ilé rẹ, kí o sì sọ fún àwọn ará ilé rẹ bí Olúwa ti ṣe ohun ńlá fún ọ, àti bí ó sì ti ṣàánú fún ọ. Ó sì padà lọ, ó bẹ̀rẹ̀ sí í máa ròyìn ní Dekapoli ohun ńlá tí Jésù ṣe fún un. Ẹnu sì ya gbogbo ènìyàn. Ọmọdébìnrin Jáírù àti obìnrin kan onísun ẹ̀jẹ̀.
Nígbà tí Jésù sì tún ti inú ọkọ̀ kọjá sí apá kejì, ọ̀pọ̀ ènìyàn péjọ tì í, ó sì wà létí òkun. Sì wò ó, ọ̀kan nínú àwọn olórí sínágọ́gù tí à ń pè ní Jáírù wá sọ́dọ̀ rẹ̀. Nígbà tí ó sì rí i, ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀, ó sì bẹ̀ ẹ́ gidigidi wí pé, Ọmọbìnrin mi kékeré wà lójú ikú, mo bẹ̀ ọ́ kí o wá fi ọwọ́ rẹ lé e kí a lè mú un láradá, òun á sì yè. Ó sì bá a lọ. Ọ̀pọ̀ ènìyàn sì ń tọ̀ ọ́ lẹ́yìn, wọ́n sì ń há a lé ààyè. Obìnrin kan tí ó ti ní ìsun ẹ̀jẹ̀ lé ọdún 12, ẹni tí ojú rẹ̀ sì rí ohun pípọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn oníṣègùn, tí ó sì ti ná ohun gbogbo tí ó ní tán, tí kò sì sàn rárá, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ó ń pọ̀ síwájú. Nígbà tí ó gbúròó Jésù, ó wá sẹ́yìn rẹ̀ láàrín ọ̀pọ̀ ènìyàn, ó fọwọ́ kan aṣọ rẹ̀, nítorí ó wí pé, Bí mo bá sá lè fi ọwọ́ mi kan aṣọ rẹ̀, ara mi yóò dá. Lọ́gán ni ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ, òun sì mọ̀ lára rẹ̀ pé a mú òun láradá nínú ààrùn náà. Lọ́gán, Jésù sì ti mọ̀ nínú ara rẹ̀ pé àṣẹ ti ara òun jáde. Ó yípadà láàrín ọ̀pọ̀ ènìyàn, ó sì wí pé, Ta li ó fi ọwọ́ kàn mí lé aṣọ? Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, Ìwọ rí bí ìjọ ènìyàn ti ń há ọ lé ààyè, ìwọ sì ń wí pé, Ta li ó fi ọwọ́ tọ́ mi? Ó sì wò yíká láti rí ẹni tí ó ṣe nǹkan yìí. Ṣùgbọ́n obìnrin náà ní ìbẹ̀rù àti ìwárìrì bí ó ti mọ ohun tí a ṣe lára òun, ó wá, ó sì wólẹ̀ níwájú rẹ̀, ó sì sọ gbogbo òtítọ́ fún un. Ó sì wí fún un pé, Ọmọbìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ láradá, máa lọ ní àlàáfíà, kí ìwọ kí ó sì sàn nínú ààrùn rẹ. Bí ó sì ti ń sọ̀rọ̀ lé ẹnu, àwọn kan ti ilé olórí sínágọ́gù wá tí ó wí pé, Ọmọbìnrin rẹ kú, èéṣe tí ìwọ sì fi ń yọ olùkọ́ni lẹ́nu? Lójúkan náà, bí Jésù ti gbọ́ ọ̀rọ̀ náà tí a sọ, ó sì wí fún olórí sínágọ́gù náà pé, Má bẹ̀rù, sá gbàgbọ́ nìkan. Kò sì jẹ́ kí ẹnikẹ́ni tọ òun lẹ́yìn bí kò ṣe Pétérù àti Jákọ́bù àti Jòhánù arákùnrin Jákọ́bù. Ó sì wá sí ilé olórí sínágọ́gù, ó sì rí ariwo àti àwọn tí ń sọkún tí wọ́n sì ń pohùnréré ẹkún gidigidi. Nígbà tí ó sì wọlé, ó wí fún wọn pé, Èéṣe tí ẹ̀yin fi ń pariwo, tí ẹ sì ń sọkún? Ọmọ náà kò kú, ṣùgbọ́n sísùn li ó sùn. Wọ́n sì fi rẹ́rìn-ín ẹlẹ́yà. Ṣùgbọ́n nígbà tí ó sì ti gbogbo wọn jáde, ó mú bàbá àti ìyá ọmọ náà àti àwọn tí ó wà pẹ̀lú rẹ̀, ó sì wọ ibi tí ọmọ náà gbé dùbúlẹ̀ sí. Ó sì mú ọmọ náà lé ọwọ́, ó sì wí fún un pé, Tàlítà kúmi, ìtumọ̀ èyí tí jẹ́, Ọmọbìnrin, mo wí fún ọ, dìde. Lọ́gán, ọmọbìnrin náà sì dìde, ó sì ń rìn, nítorí ọmọ ọdún 12 ni. Ẹ̀rù sì bà wọ́n, ẹnu sì yà wọ́n gidigidi. Ó sì pàṣẹ fún wọn gidigidi pé kí ẹnikẹ́ni kí ó má ṣe mọ èyí. Ó sì wí pé kí wọn kí ó fún un ní oúnjẹ. Orin Dáfídì Orí 34. Ẹ yin Ọlọ́run nítorí oore rẹ̀. Orin Dáfídì nígbà tí ó yí ìwà rẹ̀ padà níwájú Abimélékì ẹni tí ó lé e tí òun sì lọ. Èmi ó máa fi ìbùkún fún Olúwa nígbà gbogbo, ìyìn rẹ̀ yóò máa wà lé ẹnu mi títí láé. Ọkàn mi yóò máa ṣògo rẹ̀ ní ti Olúwa. Àwọn onírẹ̀lẹ̀ yóò gbọ́, inú wọn yóò sì máa dùn. Gbé Olúwa ga pẹ̀lú mi, kí a sì jùmọ̀ gbé orúkọ rẹ̀ lékè. Èmi ṣe àfẹ́rí Olúwa, ó sì gbóhùn mi, ó sì gbà mí kúrò nínú gbogbo ìbẹ̀rù mi. Wọ́n wò ó, ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú kò sì tì wọ́n. Ọkùnrin olùpọ́njú yìí kígbe pè é, Olúwa sì gbóhùn rẹ̀, ó sì gbà á nínú gbogbo ìpọ́njú rẹ̀. Áńgẹ́lì Olúwa yí àwọn tí ó bẹ̀rù rẹ̀ ká, ó sì gbà wọ́n. Tọ́ ọ wò kí o sì rí i pé rere ni Olúwa. Alábùkún fún li ọkùnrin náà tí ó gbẹ́kẹ̀lé e. Ẹ bẹ̀rù Olúwa, ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́, nítorí tí kò sí àìní fún àwọn tí ó bẹ̀rù rẹ̀. Àwọn ọmọ kìnnìún a máa ṣe aláìní, ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa kì yóò ṣe aláìní ohun tí ó dára. Wá, ẹ̀yin ọmọ, fi etí sí mi, èmi ó kọ́ yín ní ẹ̀rù Olúwa. Ọkùnrin wo li ó ń fẹ́ ìyè, tí ó sì ń fẹ́ ọjọ́ pípọ̀, kí ó lè máa rí rere? Pa ahọ́n rẹ mọ́ kúrò nínú ibi, àti ètè rẹ kúrò lé ẹ̀tàn sísọ. Lọ kúrò nínú ibi, kí o sì máa ṣe rere. Máa wá àlàáfíà, kí o sì lépa rẹ̀. Ojú Olúwa ń bẹ lára àwọn olódodo, etí rẹ̀ sì ṣí sí igbe wọn. Ojú Olúwa kan sí àwọn tí ń ṣe búburú, láti ké ìrántí wọn kúrò lórí ilẹ̀. Àwọn olódodo ń ké, Olúwa sì gbọ́, ó sì yọ wọ́n jáde nínú ìṣẹ́ wọn gbogbo. Olúwa ń bẹ létí ọ̀dọ̀ àwọn tí í ṣe oníròbìnújẹ́ ọkàn, ó sì gba irú àwọn tí í ṣe onírora ọkàn là. Ọ̀pọ̀lọpọ̀ ni ìpọ́njú olódodo, ṣùgbọ́n Olúwa gbà á nínú gbogbo wọn. Ó pa gbogbo egungun rẹ̀ mọ́, kò sí ọ̀kan tí ó ṣẹ́ nínú wọn. Ibi ni yóò pa ènìyàn búburú, àti àwọn tí ó kórìíra olódodo yóò jẹ̀bi. Olúwa ra ọkàn àwọn ìránṣẹ́ rẹ̀, ọ̀kan nínú àwọn tí ó gbẹ́kẹ̀lé kì yóò jẹ̀bi. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.